Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ bá ti ń kọ́ bàjẹ́.
Ọdẹ o.
Ààrẹ
Ọdẹ.
Ọmọ òbí lọ́rùn.
Òde. Àrẹ̀mọ òde.
Àwọn ní bẹ́ẹ̀kì lẹ́yìn Dangote.
Òde. Àrẹ̀mọ.
Lókè náà. Àrẹ̀mọ kí kúrò dé.
Ó ti dé. Bó ṣe ń dé. Inú rẹ̀ nìyàwó. Inú Ọlọ́run tó sí.
Ọmọ bá roníwò. Ó ti padà báyìí. Torí ìran
bàbá rẹ̀ ló ní ìlú. Ìran bàbá rẹ̀ ló ní ìlú. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa yọ. Ìran bàbá rẹ̀ ló ní ìlú. Ìran bàbá rẹ̀ ló ní ìlú. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa yọ. Ìran bàbá rẹ̀ ló ní ìlú.
Jẹ́jẹ́jẹ́jẹ́ ló ṣe ní tiẹ̀. Alájí Dangote ní o. Àwọn Fẹ́mi lọ̀tẹ̀ dọ̀la. Ọ̀rẹ́ Mike Gómìnà. The President Dangote Group worldwide. Ó ṣe ní Nàìjíríà.
Torí wípé láti kékeré ló ti ṣe ayẹ̀ kalẹ̀.
Ilé ìwòkòrò
Ara ní nílẹ̀ ẹ̀kọ́.
Òní ìlú kọ̀ọ̀kan. Kì í ṣe òní débi.
Ó ń bọ̀, Ó ti dé.
Àpà.
Ire tó ń bọ̀ lọ, ló jẹ́ òkú.
Òrẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ yán.
Ẹ̀yọ́, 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 Ẹ̀yọ́.
Ẹlẹ́yìn rẹ̀ yán. Wúrà. Ẹlẹ́yìn rẹ̀ yán. Gúnugún ní kú léwu.
Dandan, wá dàgbà wá darúgbó. Dandan,
Gúnugún ní kú léwe.
Dandan, wá dàgbà wá darúgbó. Dandan,
Gúnugún kì í kú léwe.
Dandan, wá dàgbà wá darúgbó. Dandan.
Olórí gbogbo ara ni mo fi kí ẹ káàbọ̀. Olórí rónìlú Mọ́ríyá. Mọ̀ndẹ̀ndẹ̀ kó ìyá Mọ́ríyá. Olórí rónìlú lóde wọlé dé. Níre níre là ń sọ̀rọ̀ rántẹ́lẹ̀. Ọmọ kábídì ká tuntun rẹ̀ ní bí o. Mọ́ríyá. Olórí onílù ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Olè tí owó.
Olówó faramọ́ lọ́wọ́, ẹ̀wù tí ó wọ̀.
Olówó jogún ìdẹ̀ra. Bàtà tí ó wọ̀.
Ṣùkúṣùkú bámbám, ẹni tó bá owó bẹ́.
Ọmọ Mọ́ríyá yìí
jayé lọ mẹ́lọ mẹ́lọ.
Ọ̀rọ̀ ń bẹ. Ìwò fẹ́ dá. Ayé rò mà nípa.
Kádàrá Ara ń bẹ tí ó fẹ́.
ẹ̀dọ́ yẹn mọ̀. Èyí ohun wa wí láyé.
Olúwa làṣẹ, èyí ohun wa wí. Olúwa làṣẹ, one with God is a majority. Ìkí àìṣe o, ní ọkà lárúkọ.
Kẹ́ni má ní ṣe kò ní níbí.
Ó ń bọ̀, Ó ti dé.
Olórí rọ́bà.
Ire tó kó lọ́nà ló jẹ́ òpẹ́.
Àwòrán lọ kó sẹ́ni sáko. Wájà yóò rí ẹ. Wájà yóò rí ẹ. Lórí pápá. Wájà yóò rí ẹ. Àlùbàbà. Wájà Aṣíwájú nìyẹn òní bèrè yìí láéláé. Aṣíwájú gbogbo panipani rẹ̀. Àní bàbá. Ojú pa wọ́n láyò. Àní bàbá yìí ó dáńtà mọ́. Àní bàbá o. Anywhere you dey o. Anywhere you go. You dey shine shine. You dey shine like sun. Àbí bàbá. Bóyá bóyá mi bọ̀. Bóyá bóyá mi bọ̀. Ìbá ṣe pé mo rí ní kejì mi o. Ìbá ṣe pé mo rí màmá wa lẹ́yìn mi lóyá.
Óyá, óyá mi bọ̀.
Ìbá ṣe pé
Mo rẹ́ni kejì mi.
Ìbá ṣe pé mo rí aṣẹwà lẹ́yìn mi. Onítọ́jú tẹ̀yìn
ló fi ń bá wọn lò. Wọ́n máa ń wá ìdá sí ẹ o. Wọ́n bá wá ìdá sí ẹ o.
Ẹlọ́la.
Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó má mà dọ́rọ̀ ìyanu fún wọn o.
Ṣe wà fímọ́ sílẹ̀.
Ohun tó bá gbìn, ohun tó bá gbìn, òun náà máa ká.
Ọ̀tá mi lè dẹ̀yìn lẹ́yìn.
Ẹ̀bẹ̀ ló bẹ̀, ẹ̀bẹ̀ ló bẹ̀ wá o. Ọ̀gá ṣàánú abiyamọ.
Ẹni mú ní dẹ̀yìn lẹ́yìn.
Ẹ̀bẹ̀ ló bẹ̀, ẹ̀bẹ̀ ló bẹ̀ wá o. Ọ̀gá ṣàánú abiyamọ.
Ilé fún ọdẹ.
Ìṣe fún ara,
Ọ̀tẹ̀ yẹn mọ́tò.
wọ́n fi iná sọ́kọ̀ yíká.
Àkèrè wọn tó wọn náà fẹ́ fi iná lè jáde o.
Ohun tí yóò lè bọ́ sí, òun náà ra wọlé. Wọlé ẹtí tí Olúwa ò fún wọn jẹ.
Àyànmọ́
ògo orílẹ̀ lẹ́jọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ló lọ́rọ̀. Máa sọ, máa sọ, máa sọ, máa sọ. Olúwa ló sọ̀rọ̀
sí ẹ lẹ́nu. Ìwọ ló lọ́rọ̀ máa sọ̀rọ̀.
Olúwa ló sọ̀rọ̀
sí ẹ lẹ́nu.
Jàre.
Ìwọ ló lọ́rọ̀ máa sọ̀rọ̀.
Ajíbíkẹ́ DHL. Alọ́fà bí ẹni gbogbo. DHL. Ire ní tèmi ti yẹ. Kòró di méjì lọ́dọ̀ mi nìkan ṣoṣo. Kòró àgbà. Kòró kékeré. Tójú tara lọmọ fi jọ bàbá ẹ̀. Kòró àgbà. Bàbá kòró kékeré. Bíbí rẹ̀ kò ṣe fowó rà. Alówó má fi ṣègbéraga. Èyí yóò wù wá wí kòró.
Olúwa lọ́ṣẹ́.
Èyí yóò wù wá wí.
Tolúwa lọ́ṣẹ́. Wọ́n wí ká is a majority. Ìgbé àìṣe o, iye ká lárúbá.
Èyí yóò wù wá gà. Ìwọ ni mo wá fi yìn fún o. Ọlọ́run mi nígbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tí gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
Bàbá mi, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ọlọ́run mi nígbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìtí ayé mi.
Ìwọ ni mo wá gbéga.
Mo wá gbéga o.
Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tí gbé níbi gíga.
Ni mo wá gbéga.
Ẹ̀ka kò sá máa dúpẹ́, bí mo sá máa dúpẹ́ ní.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Kí wọ́n sá máa dúpẹ́ o, kí wọ́n sá máa dúpẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Kò sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́ lóye.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Èló ni mo sọ bọ́mbà ògo, èló ni Jésù mi wá. Èló ni mo sọ bọ́mbà ògo, lórí rẹ̀, lórí mi hallelujah.
Èló ni mo sọ fọ́ba ògo, èló ní Jésù mi wá. Èló ni mo sọ fọ́ba ògo, orí rẹ̀ lórí mi.
Èló ni mo sọ, èló ni Jésù mi gbà ó. Èló ni mo sọ, èló ni mo sọ, èló ni mo sọ, èló ni mo sọ bọ́mbà ògo.
Èló ni mo sọ fọ́ba ògo, èló ní Jésù mi wá.
Èló ọjà yìí ni ó.
Èló ni mo sọ fọ́ba ògo, orí rẹ̀ lórí mi.
Igun ẹ bàbá o.
Ọpẹ́ ńlá.
Igun ẹ bàbá o.
Ọpẹ́ ńlá. Retí mẹ́ta ni oore ọ̀fẹ́ rẹ̀ ni lódodo dájúdájú. Àánú rẹ̀ wà títí láé. Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ògidì olúro ní kàngádà tí kò gbójú ṣòro wẹ́dà. Sínétọ̀ Danjuma, Sínétọ̀
Dájúmọ̀ mi, dájúmọ̀ mi, dájúmọ̀ mi, dájúmọ̀ mi.
Sínétọ̀ Sínétọ̀ Danjuma.
Sínétọ̀, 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 Danjuma, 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 Sínétọ̀.
Pẹ̀lú Danjuma. Ẹ̀yà bàbá wa. Sínétọ̀ ẹ̀yà bàbá wa ní. Danjuma. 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 Sínétọ̀.
Danjuma.
Wọ́n gbádùn ní tiẹ̀.
Danjuma.
Ọdún gbogbo bí ọdún.
Danjuma, Danjuma.
Ẹ̀yà tẹ́lẹ̀. Wọ́n gbádùn ní tiẹ̀.
Danjuma, Danjuma.
Fáyín bíbí. Ẹ̀yà tí mi.
Danjuma.
Ẹ̀yà Danjuma. Wọ́n gbádùn ní tiẹ̀.
Danjuma, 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 Danjuma.
Sínétọ̀. Fáyín bíbí. Sínétọ̀. Ìwọ́n ti gbọ́ rẹ̀lú wọn tó wí pé wá wá. Sínétọ̀
Danjuma mi o, dìde nínú ọgbà àjàrà Olúwa, ó sì máa gbàdúrà. Wá wá, Danjuma mi o, dìde nínú ọgbà àjàrà Olúwa, ó sì máa gbàdúrà.
Ayé lè máa wú kọ́ lásán o.
Lẹ́ẹ̀dẹ̀ kọ́.
Ayé lè máa wú kọ́ lásán o.
Lẹ́ẹ̀dẹ̀ kọ́.
Wọ́n lè máa pẹ̀gàn
Fi wọ́n sílẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ṣe.
Sínétọ̀ wọ́n lè máa sọ̀sọ́ kú
Wọ́n sọ kó gbọ́ lẹ́ẹ̀dẹ̀ ṣe.
Ògbógi níbẹ̀ nígbó. Káàtó
Ìrókò jọba,
Sínétọ̀.
ìrókò ní bàbá igi, ìjímèrè ní bàbá ọ̀bọ, ọlọ́mọ ṣíkàtà bàbá àgbàdo. Olèlè, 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 Olèlè.
Bàbá. Bá wọn láyò. Ìrírí ní tìbí tiẹ̀. Ìjà máa bá wọn láyò. Gúnugún rí kú léwọ̀.
Dandan,
Wá dàgbà wá darúgbó.
Dandan,
Gúnugún rí kú léwọ̀.
dandan, padà bọ̀ wá darúgbó, dandan.
Gúnugún rí kú léwọ̀.
Dandan, padà bọ̀ wá darúgbó, dandan. Dandan, padà bọ̀ wá darúgbó, dandan.
Gúnugún kì í máa ikú léwọ̀.
Dandan, padà bọ̀ wá darúgbó, dandan.
Èyí òwú wá wí láyé.
Tolúwa láṣẹ, èyí òun wá wí. Tolúwa láṣẹ, one with God is a majority. Ìwé àìṣẹ́ o ní ó pa lárúkà.
Èyí òwú wá wí Danjuma.
Tolúwa láṣẹ,
Èyí òwú wá wí o.
Tolúwa láṣẹ, one with God is a majority.
Ara ń bẹ. Yóò fẹ́ dá.
Kásọ̀ kábíyèsí sà, mi ò tó pè yín lórúkọ ń bọ̀, mo fẹ́ kẹ́ fúnra ara yín sọ orúkọ yín fáwọn aráalé sà.
Ọba Francis Olúṣọlá Àlàó, kábíyèsí Olúgbọ́n, kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, vice chairman, Ọ̀yọ́ State Obas Council, Ògbómọ̀ṣọ́ zone.
Ẹ ṣé gan ni sà. Ẹ jọ, ẹ bá a sọ bínú ṣe dùn tó láti wà ní ayẹyẹ òkú Ọba Onírù of Iruland.
Bàbá wa ní Ọba Nírù, nítorí ẹ̀ la ní láti wá grace occasion yìí. Àdẹ̀mọ̀ ẹgbẹ́ yìí wọ́n ti dá alágbára Ọlọ́run yìí, wọ́n dẹ̀ máa máa dá sí ni.
Tẹ́ bá máa ṣàlàyé Ọba Onírù of Iruland lọ́rọ̀ kan, kí lẹ máa sọ sà?
Ah, bàbá tó dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ development olóògbé wá sí Victoria Island àti Ìrù. Ah, Lagos State dẹ̀ mọ̀ pé wọ́n ti lose bàbá kan. Lágbára Ọlọ́run, ẹni tó bá máa gboyè yẹn, Ọlọ́run á ṣe é kóun náà ṣe ju nǹkan tí bàbá ti ṣe sílẹ̀ lọ.
Kábíyèsí, kábíyèsí o.
Kábíyèsí.
Gbogbo àríra débẹ̀ yìí.
Kábíyèsí.
Ẹ má ṣe bí rẹ̀ dákẹ́, jọ̀wọ́ ẹ dákun.
Kábíyèsí.
Gàrí wọn ló yọ o.
Ó ti ládùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà. Kábíyèsí o.
Aláyélúwà. Ẹni tó mọ bá ló fọba ṣeré. Alówó má fi ṣe ìgbéraga. Olówó tí ń fún ní jẹ ni wọ́n.
Tí ń fún ní mu.
Kábíyèsí.
Ó tún fowó ran tálíkà lọ́wọ́.
Ọba òkè, ọba òkè, kò mà níjẹ̀ ṣiṣẹ́. Bí bá péré lẹ́kọ̀ọ́, bàbá kò wá. Ìlèwà bí ẹnìkan mi. Bí bá péré lẹ́kọ̀ọ́, olówó Èkó máa bá kò wá. Alówó máa fi ṣe ìgbéraga, ìlèwà bí ẹnìkan mi. Ẹ fẹ́ràn rẹ kí n gbọ́. Ààrẹ alówó má fi ṣègbéraga. Ààrẹ of Lagos bàbá kò mí lórí. Elégùṣì máa pẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan dàbú gbàgbà bí ẹ̀kọ́ olúmọ̀ olúmọ̀ tí ṣe túbọ̀ àpáàrí kò sí gbọmọ nípa ojú tí tó bá ní fi Elégùṣì ọba olówó olówó má fi ṣègbéraga. Elégùṣì ẹ̀kínà rẹ̀ ẹ̀ ṣé kò dúpẹ́ kò. Bọ́ǹdù bọ́ǹdù
lómìnira ẹ̀dá tí ò bá mọ̀ díẹ̀ wọ́n lọ wówó ṣẹ́ ní sápò.
Ẹni gbẹ́gbẹ́ gbàmí o.
Ẹni kẹsẹ̀ gbàmí o.
Gbọ́dọ̀ bí ẹ̀rọ.
Ẹni kẹsẹ̀ gbàmí o.
Ọjọ́ bọ́ lọ́nà rẹ̀ dákun sọ.
Ẹni kẹsẹ̀ gbàmí o.
Ẹ̀wí mọ́.
Ẹni kẹsẹ̀ gbàmí o.
Pàtàkì kò ní kẹ́ ṣe fún mi.
Ẹni kẹsẹ̀ gbàmí ọdún dé.
Pàtàkì kò ní kẹ́ ṣe fún mi.
Ẹni kẹsẹ̀ gbàmí ọdún dé.
Ọ̀rẹ́ kọ́lọ́mọ wà tó sì máa wọ́.
Ẹni kẹsẹ̀ gbàmí ọdún dé.
Ọ̀rẹ́ kọ́lọ́mọ wà tó sì máa wọ́.
Ẹni kẹsẹ̀ gbàmí ọdún dé.
Ẹni gbàsá gbàrọ̀ kí ẹ wọ́.
Ẹni kẹsẹ̀ gbàmí ọdún dé.
Bí máa lọ, bí máa lọ́la. Bí mo bá ní yìí láwùjọ bí ti rọkọ ya.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀.
Bí máa lọ, bí máa lọ́la. Bí mo bá ní yìí láwùjọ bí tẹni gàṣà.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀. Owó dùn ún ní, owó dùn ún ló gbà. Olúwa jọ̀wọ́ dá mi lọ́lá.
Ṣe mí lẹ́ni tí
fọlábọ̀ra bí aṣọ. Bàbá jẹ́ láyọ̀, láyọ̀ lórí ọmọ. Fúnni nígbà rere lò. Kí n má tọrọ jẹ, kí n má tọrọ mu.
Kí n má pọ̀pá tẹ́lẹ̀
níbùjẹ́ ẹran. Àdúrà tí mo gbà,
bàbá bá mi fàṣẹ sí i.
Ọjọ́ òní ti dùn, ọjọ́ ọ̀la kó dára jù bẹ́ẹ̀ lọ.
Bí ti ààrẹ, ààrẹ of Lagos. Aláàjì Títí Láì Abdulrasaq.
Ìjẹ́rọ̀ kọ̀yà. Ìyẹn lágẹ̀ẹ́dì tí mo rí.
Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé.
Gbogbo rágẹ́rì tí mo rí tí ń jẹ́
Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé.
Ọ̀dọ̀ Rasaki lọ́mọ kọ̀yà.
Ọkọ̀ Ṣadé.
Ọ̀dọ̀ rágẹ́rì tí mo rí Rasaki.
Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé. Ó ti ládùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà ń gbé.
Ìwọ́n ti gbọ́ ronú wọn tó wí pé wá wá ájì bẹ́ẹ̀ ti láyé.
Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀kú sí máa wáyé.
Ọ̀dọ̀ Rasaki.
Wá wá.
Ọkọ ya ájì Rasaki.
Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀kú sí máa wáyé.
Màmá ló ń bọ̀ o.
Màmá ló ń bọ̀, màmá ló ń bọ̀.
Àjàyí ògidì ògùn rẹ̀ sá. Máa lẹ́yìn o. Ẹ ṣé
Mo dúpẹ́ kó tọ́pẹ́ dá.
Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́
Bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ní.
Elégédé jayín orí yẹn.
Nínú oko ó balẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rè ọba ní nílẹ̀ ẹ̀kọ́. Ìpín inú kòkó tó fi mọ́ sínú ẹ̀gàn. Wọn ò láfiwé ẹ rọra. Kòkó àgìrìkì gbogbo ara ló fi ń ṣòwò.
Bọ̀dà.
Bámi kan ó gbogbo fi ṣẹ́gbẹ́.
Gbàdá bí ràmí là ṣe
Mo dúpẹ́ kó tọ́pẹ́ dá.
Ẹni tá a ṣe lóore tí ò
Tí òkú bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ní.
Speaker. House of Representatives.
Speaker. Speaker.
Ọlọ́lá.
Speaker.
Ọ̀jì.
Speaker.
House of Representatives.
Speaker.
Gbàjàgbìyà.
Speaker.
Gbàjàbíyà bílà.
Speaker.
Olówó kó má fi ṣègbéraga.
Speaker. Speaker.
Olówó tí ń fún ní jẹ́ o.
Tí ń fúnni mu tó tún fowó ra tálíkà lọ́wọ́. Ọba òkè, ọba òkè, kò mà níjà òṣìṣẹ́.
Ẹni máa ń wà ní o, Gbàjàbíàmílà.
Ọ̀kan ṣoṣo ni ẹgbẹ́ ìlú.
Èrí fọláwọ̀ kó Gbàjàbíàmílà.
Ọ̀kan ṣoṣo ìfẹ́ borí ìlú.
Olúwa tọ̀nà ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Sọ́ni.
Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lóhùn orí. Tó bá fẹsẹ̀ kan alára lára oró. Ẹ̀kọ́ pé kó yìí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tu o kò ṣe tú rárá.
Olúwa tọ̀nà ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Gbàjàbíàmílà.
Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lóhùn orí.
Ló kàn ẹ́ o.
Tó bá fẹsẹ̀ kan alára lára oró.
Gbàjà.
Ẹ̀kọ́ pé kó yìí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tu o kò ṣe tú rárá.
Ẹ bá mi kí gbàjà mi o.
Gbàjà ẹ kí gbàjà o.
Gbàjàbíàmílà. Gbàjà mi o.
Gbàjà ẹ kí gbàjà o.
Gbàjàbíàmílà. Ìlẹ́wà gbogbo ara ni mo fi kí ẹ káàbọ̀. Ó yá, ó yá mi bọ̀. Ó yá, ó yá mi bọ̀. Má fi lù pé ẹ́. Ijó wọn lè tẹ̀lé má fi lù pé ẹ́. Ijó wọn lè tẹ̀lé yìí ṣe wá o.
Óyá
Ó yá mi bọ̀. Ó yá, ó yá mi bọ̀. Ìbá ṣe pé
mo rẹ́ ní kejì mi.
Ìbá ṣe pé mo rí èyí ṣe wá
lẹ́yìn mi.
Fẹ́mi lẹ́sìn máa pèsè lọ́kọ̀ọ̀kan. Igbákejì gbogbo aṣíwájú gbogbo obìnrin South West. Ó dé, ó dé.
Ọmọ kúlúbẹ́, ọmọ kúlúbẹ́, Ọmọ kúlúbẹ́.
Ó dé. Kẹ́mi nẹ́sì.
Ọmọ kúlúbẹ́.
Ó tún gbé dé.
Ọmọ kúlúbẹ́.
Kẹ́mi nẹ́sì.
Sáma wò ó o. Aṣọ kókó pẹ̀lú ẹ̀ yóò gbẹ.
Àní tójú tẹ̀yìn.
Ló fi ń bá wọn lò. Wọ́n máa ń wá ìdá sí ẹ o. Tó bá wá ìdá sí ẹ o.
Nẹ́sì.
Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó má má jọrọ ìyanu fún wọn o.
Àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù ọmọdé.
Àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù ọmọdé.
Kẹ́mi.
That means to say, that means to say, kò sọmọ náà o, kò sọmọ náà, kò sọmọ náà tí ó jọ ṣe.
Kìíní mi tẹ̀yìn o.
Abana, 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 kí ni mi jáyò?
Àní tójú tẹ̀yìn.
Ló fi ń bá wọn lò. Wọ́n máa ń wá ìdá sí ẹ o.
Bàbá.
Sọ́ba wá ìdá sí ẹ o.
Ọmọ wò wọ́n níran.
Wàá gbẹ̀yìn yọ sí wọn o.
Ó bá tẹ̀yìn yọ o.
Tó bá gbẹ̀yìn yọ sí wọn o.
Síbẹ̀síbẹ̀.
Ó má má jọ̀rọ̀ ìyanu fún wọn o.
Ire ire ire
Lóde.
Bíbí ire kò ṣe fowó ẹ wo.
Èrèlú.
Cultural ambassador.
Èrèlú.
Olóyè mẹ́ta mẹ́ta
ọ̀tọ̀ọ̀tọ̀. Èrèlú.
Cultural ambassador.
Èrèlú.
Ọmọ kábí
Ká tuntun rẹ̀ níbí.
Ẹ wo.
Èrèlú.
Èrèlú pé tirẹ̀ dé o.
Ó ti dé. Bó ṣe ń dé. Inú ènìyàn, inú Ọlọ́run kò sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.